Ǹjẹ́ lórí ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀ tó léde láti bíi àyà bíi ìjẹrin àbọ̀sẹ̀ kan lónìí, kì í sọ̀rọ̀ tó yẹ ká láǹfààní ká fi ṣe yẹ̀yẹ́ àbí ká fi ṣàwẹ́wà. Ẹ̀kọ́ tó bá wà ńbẹ̀ bíi méní bíi méjì ló yẹ ká láǹfààní ká jọ kọ́ra wa, nítorí ọmọdé ìwòye akéré ní màá sì kéré lọ́gbọ́n, ibi ọgbọ́n ń pa wá, a ò lọ́gbọ́n nú. Ìran màjèsín ìwòye akéré lóye, a ò lóye kankan. Ó rí ọ̀nà àkọ́kọ́ tí ń fi láǹfààní tí ń fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni wípé never you marry out of pity. Má fẹ́yàwó àbí kó lọ́kọ látàrí wípé bóyá mò ń káàánú rẹ̀. Lande made a mistake by marrying out of pity. Ó fẹ́yàwó rẹ̀ látàrí wípé ó ti bímọ méjì, mò ń káàánú rẹ̀. Wọn kì í fi àánú fẹ́yàwó nítorí ọjọ́ òkùnkùn nígbéyàwó is a life contract tó ṣe pé kò ní lọ mọ́ láyé fẹ́ni tó o nífẹ̀ẹ́ tóun náà sì fi ọ́. Àkọ́kọ́, you made a mistake for dating her, for marrying her out of pity, wípé mo káàánú rẹ̀ nínú gbólóhùn tó sọ. A kì í láǹfààní ká fẹ́yàwó nínú pé mò ń káàánú rẹ̀. Ẹ̀kejì, béèyàn bá fẹ́ fẹ́yàwó, rí wípé ṣé bí wọ́n ṣe fẹ́ ló ṣe fi ọ. Ìfẹ́ obìnrin ló gbọ́dọ̀ pọ̀ ju tọkùnrin lọ, kí àárín ọkùnrin ní ọ̀pọ̀ ju tóbìnrin lọ. Ọkùnrin, ìwọ ló ní caring, obìnrin ni ó nífẹ̀ẹ́ rẹ. Àmọ́ méjèèjì ni wọ́n kó rọra, ìwọ ló kíá, ìwọ ló nífẹ̀ẹ́, ìwọ ló ń wá bí ẹbí rẹ̀ ó ṣe láǹfààní tí wọ́n jẹ tí wọ́n mu, ló kó àwọn ọmọ tó ti bí síbì kan, ló sì láǹfààní ló tún kó àwọn àbúrò rẹ̀ sọ́dọ̀. Ó rí gbogbo ẹ̀dá tó bá ti dúró níbi tí wọ́n ti ń fi ìyẹ́ rẹ̀ rin etí kò lè láǹfààní kó fò. Never you stay among where people pluck your feather to clean their ears. You will never fly. Ó rí ìgbésí ayé kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń gbé, oníkálukú wọn, ìwọ ló ń gbẹ́rù gbogbo owó tó o bá ń rí, o ò lè láǹfààní kó o dìde. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó fẹ́ pọ́n àpáta ni tó tún wá pọ̀yàn sẹ́yìn. Bó o ló ṣe fẹ́ dókè? Ẹrù tó gbé lágbèjò ò lè jẹ́ kó ráyè pápátá. Ó dìgbà tó o bá dókè àpáta kó o tó sokùn sílẹ̀ àbó ojú kankan sílẹ̀ gbé ẹ fi pọ́nkè. Ìwọ gan-an ọwọ́ rẹ ò tí ì tẹnu, bùkátà yìí pọ̀ lápọ̀jù, kò lè jẹ́ o ráyè débi tó o fẹ́ dé. Ló fi jẹ́ wípé ó rí ìgbésí ayé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ láǹfààní lọ tira rẹ bọ̀, ló fi dàbí pé gbogbo nǹkan ò lè tètè jọra wọn. You fall in love in a restless way, you are unable to control yourself. That is why the lady perceive you and monitor you and see you are the one that fall in love in a restless way, you are unable to control yourself. Ẹ̀kẹta, gbogbo obìnrin tí ó bá ti lólùbáwí, má bá wọn fẹ́. Gbogbo obìnrin tó bá ti jẹ́ pé ọba ti lọ́ọ́ fẹ́ lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn lé wọn, ìyá rẹ̀ ọmọ gbé lẹ́yìn ni ti mọ̀ wípé ibi tó ti fẹ́ lọ yan àgbọ̀n ò lè rérè gidi jẹ́ bẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ oníbó ti débẹ̀ níyà rẹ̀ gbé ọmọ fún ọ, ló fi jẹ́ wípé èrè kan ò lè sí ńbẹ̀. Ibi tó ọba ti láǹfààní kó ṣe pé bọ́ ọba débẹ̀, ìyá rẹ̀ ọba wí, bàbá rẹ̀ ọba wí, bọ́ ọba fẹ́ ọmọ ńbẹ̀, yọ fẹ́ lé díẹ̀ o. Òun ni gbogbo wàhálà tó kóra sí i. Gbogbo àwọn ọkùnrin wòyí, marriage is not what you rush into. Once you rush in, you rush out. There must be gradual processes. Don't marry out of pity. Ó rí bọ́ ọba fẹ́ fẹ́yàwó, jẹ́ kí ìfẹ́ yín dọ́gbọọgba, àbí kó yẹ kóun ló nífẹ̀ẹ́ rẹ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ rẹ lọ. Nítorí caring la nílò látọwọ́ ọkùnrin. Obìnrin, ohun tá a nílò látọwọ́ tiẹ̀ òun ni love. Don't fall in love in a restless way, kó má bàa gé kábàámọ̀ jẹ. Láńdẹ̀, ó rí afárá àdánwò èèyàn ń gbà débi gíga. You have learnt your lesson, so ṣe jẹ́jẹ́ kó tó di pé èèyàn míì ibi tẹ́ ti yàn án. Ẹ̀kọ́ leléyìí fún gbogbo àwọn ọkùnrin àtàwọn obìnrin. Àkànbí ó dàbọ̀.